Gbà yín, ìwọ tó pọ̀ nípa àti agbára la yìn lógo. Ìwọ tí gbogbo agbára ń bẹ lọ́wọ́ la fi gbogbo ọpẹ́ wa fún. Fún iṣẹ́ ìyanu rẹ lórí ayé wa. Fún iṣẹ́ ògo rẹ lórí ilé wa. Fún ètò rẹ nínú ayé ẹnì kankan. Ẹni mọ́ Ísírẹ́lì, Jésù gba ọpẹ́. Olúwa gbà yín. Ìwọ la gbéga ní àṣálẹ́ yìí fún oore ńlá gbogbo. Ìwọ la gbéga fún ìyanu rẹ. A yìn lógo fún ẹwà ìwọ Ọlọ́run. Ẹni mọ́ Ísírẹ́lì gba ọpẹ́. Olúwa gbà yìí. Bàbá, wá ṣe gbójú wa sókè járe ọ. Járe ọ̀nà agbára rẹ. Járe ọ̀nà ògo rẹ. Járe ọ̀nà ẹwà rẹ, bàbá. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu Jésù lórí ayé wa. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀ lórí ayé wa, lórí ètò wa, lórí ayé wa, lórí ayé ọmọ. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún ẹwà rẹ̀ lórí ayé wa sẹ́. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún ọwọ́ agbára Ọlọ́run pé Jésù ṣé o. Ìwọ aláàánú mi, ìwọ olóore ọ̀fẹ́ mi ò mà ṣe fún ohun tó ń ṣe nínú ayé mi, bàbá. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tó ń ṣe nínú ayé wa. Let's lift our voice and just begin to thank him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá yìí, oore àkàkà tán, oore àìlèfiwé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu rẹ̀ ní gbogbo ọ̀nà. Olúwa ṣeun o. Jésù ṣe o. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Ìwọ tó pọ̀ nípa tagbára ó ṣe. Ìwọ tó pọ̀ nípa tagbára ó mà ṣe o. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe o. Olúwa Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣe o. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, a yìn ọ́ fún iṣẹ́ rẹ̀. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, a gbé ọ ga fún ògo ìwọ Ọlọ́run. A yìn ọ́ fún ẹwà ìwọ Jésù. Ẹni mọ́ Ísírẹ́lì ó mà ṣe o. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Fún oore ńlá gbogbo. Fún oore ńlá gbogbo. Fún àánú rẹ gbogbo. Jésù ṣe. Jésù, a yìn ọ́. Ìwọ tó pọ̀ nípa tagbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Wọ́n náà bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ohun tó ń ṣe inú ayé rẹ ni. Fún ohun tó ń ṣe inú ayé ọmọ rẹ gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún iṣẹ́ ìyanu rẹ̀, fún iṣẹ́ ògo rẹ̀ lórí ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe o. Ẹni mọ́ Ísírẹ́lì, a yìn ọ́. Ìwọ tó pọ̀ nípa tagbára. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣe o. Jésù aláàánú mi ó mà ṣe. Jésù aláàánú mi ó mà ṣe o. Jésù olóore ọ̀fẹ́, mo yìn ọ́. Jésù aláàánú mi ó mà ṣe. Olóore ọ̀fẹ́ mi ó ṣe o. Aláàánú ayé mi ó mà ṣe o. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ sẹ́. Olùgbàlà ó ṣe. Olùgbàlà á yìn ọ́. Olùgbàlà á fi ọpẹ́ fún ọ. Ìwọ tó pọ̀ nípa tagbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe. Jésù, a yìn ọ́ fún oore ńlá rẹ̀. Let somebody lift your voice and begin to thank him. Kẹ́nìkan kó gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún oore ńlá tí Ọlọ́run ṣe nínú ayé wa. Ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò dàrú mọ́ ọ lọ́wọ́. Ọba tí òjò ayé ó yọ̀ ọ́. Jésù, a yìn ọ́ fún oore ńlá. Jésù, a yìn ọ́ fún oore ńlá. Oore ńlá ìwọ Ọlọ́run. Àánú ìwọ Jésù ní gbogbo ọ̀nà. Oore ọ̀fẹ́ ńlá tá a rí gbà. Somebody lift your voice and thank him. Kí ẹnìkan kó gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Pé ẹlẹ́dàá mi ó máa ṣe. Ìwọ tó gbà mí lọ́wọ́ ìyà. Ìwọ tó gbà mí lọ́wọ́ ẹkún. Ìwọ tó sì gbà mí lọ́wọ́ òṣì.
Let's lift our voice and thank him. Bless the Lord. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run. Olùgbàlà ó ṣe. Ọlọ́run Ísírẹ́lì á yìn ọ́. Ẹni máa Ísírẹ́lì á gbé ọ ga. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe. Jésù aláàánú mi ò mọ̀ ṣe o. Jésù olóore ọ̀fẹ́. Jésù ṣe o. Jésù aláàánú mi ò mọ̀ ṣe. Lift your voice and give that honor to him. Jésù ṣe. Jésù aláàánú mi ò mọ̀ ṣe. Olùgbàlà gbé ọ ga. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Olùgbàlà yìn ọ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé wa. Fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ilé wa. Fún iṣẹ́ ìyanu rẹ̀ nínú ayé ọmọ wa. Fún iṣẹ́ ìyanu rẹ̀ nínú ẹbí wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwo ṣeun. Jésù ṣe. Alágbàwí mi ò mà ṣe o. Olùgbàlà ó mà ṣe. Ìwọ tó pọ̀ nípa tágbára ó ṣe o. Kábíyèsí ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa yìn ọ́. Olúwa gbé ọ ga. Ìwọ tó pọ̀ nípa tágbára gbé ọ. Lift your voice and thank him. Somebody join the host of heaven and bless the Lord. Ẹ ká parapọ̀ ohun amọ́tàmọ́tọ̀run láti yìn ín fún iṣẹ́ rẹ̀ sẹ́. Ẹ ò yẹ dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ìyìn rẹ, Jésù ìyìn rẹ. Ìyìn rẹ yóò máa wà ní ẹnu mi títí láé. Ìyìn rẹ, Jésù ìyìn rẹ. Ìyìn rẹ yóò máa wà ní ẹnu mi títí láé. Ìyìn rẹ o, Jésù ìyìn rẹ.
Yìí. Dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù o ṣé o, alágbára gíga o. Ọlọ́run ńlá o mà ṣé o. Jésù o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà o mà ṣé o. Alágbára gíga o ṣé. Jésù o ṣé. Ọba tó pọ̀ nípa tágbára. Wọ́n lọ Ọlọ́run tó lọ lórun gbogbo. Wọ́n dúpẹ́, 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 dúpẹ́. Olúwa, Olúwa wa. Ọlọ́run, Ọlọ́run mi. Olówó orí mi ó máa ṣe wípé òkò mi lọ́wọ́ ìdààmú. Óyá, óyá, óyá. Olúwa, Olúwa wa. Ọlọ́run, Ọlọ́run mi. Olówó orí mi ó máa ṣe wípé òkò mi lọ́wọ́ ikú ayé. Óyá, óyá, óyá. Olúwa, Olúwa wa. Ọlọ́run, Ọlọ́run mi. Olówó, olówó orí mi ó máa ṣe wípé òkò mi òkò yọ̀rọ̀ lọ́wọ́ ewu gbogbo sẹ́. Olúwa, Olúwa wa. Ọlọ́run, Ọlọ́run mi. Olówó orí mi ó máa ṣe abániṣe wípé òkò mi ọba tó gbà wá lọ́wọ́ ìdààmú bàbá. Olúwa, Olúwa wa. Ọlọ́run, Ọlọ́run mi. Olówó orí mi ó máa ṣe wípé ó kó mi yọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó gbà ọ́ lọ́wọ́ ẹkún, ọba tó gbà ọ́ lọ́wọ́ òṣì, ọba tí òjò bàjẹ́. Let's return all the glory back to the one that is worthy to receive it. Ẹ ká fún ẹni tó ní gbogbo ògo ìlógo rẹ̀ sẹ́, ẹni tó ní gbogbo ọlá yìí lórí ayé rẹ̀, ọba tó bẹ́ẹ̀ rìnrìn àrìn yìí. Ẹ wo, òun ló ń pa ọmọ mọ́. Níbo lójú wa dé tí ò bá ń ṣe ẹni tó wà nípa tiwa? Òun ní igi ọgbà wa, òun lágbára wa, ipá wa, is our strength, our place of power, our place of refuge. I want us to begin to thank him. I want us to begin to appreciate him. Bẹ́ẹ̀ sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Olúwo ṣeun. Jésù ẹlẹ́dàá mi ó mà ṣe o. Ìwọ tó pọ̀ nípa tá agbára, olùgbàlà ó ṣe. Màkàdàgàdà bàbá sòtóyàbà. Ripotoli makushe kendeya. Rubakando síkẹtẹlẹbọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Màní keteri ma ushagayaba. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Lè prondo suketeri mo oshatea. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó máa ṣeun fún ìrìn àjò ayé mi, fún ògo rẹ lórí ayé àwọn ọmọ mi. Thank you, Holy Spirit. Thank you, Almighty God. In Jesus' name, our Lord, we pray. Ẹ ká pe orúkọ Jésù. Olúwa, tí a bá rí mo ti ṣẹ̀ sí ọ, Olúwa dáríjì mí. Gbogbo tí ò ń jẹ́ kí n rí ìyanu Ọlọ́run ní àṣálẹ́ yìí, Olúwa dáríjì. Gbogbo tí ò ń jẹ́ ká àdúrà gbà. But everything that will not allow your prayer to be answered. Gbogbo tí ò ń jẹ́ gbóhùn mi. Ẹ ká sọ fún Ọlọ́run. Gbogbo tí ò ń jẹ́ kí Ọlọ́run kó gbóhùn wa sẹ́. Ẹ sọ fún Jésù. Olúwa dáríjì. Gbogbo tí ò ń jẹ́ kó gbọ́ mi, tí ẹ̀bẹ̀ mi ò ní ṣe ìtẹ́wọ́gbà níwájú rẹ̀. Ẹ sọ fún Ọlọ́run. Gbogbo tí ò fi ní gbọ́ àdúrà mi. Can you lift your voice and begin to tell him, Lord, with everything that will not allow me for you to answer my prayers. Maye kiriba kashakayaba. Moko korobo shikeyebo. Gbogbo tó ń jẹ́ kádùá gbà. Gbogbo tó ń jẹ́ kí ẹ̀bẹ̀ mi kó ṣe ìtẹ́wọ́gbà. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa dáríjì. Ẹ̀ṣẹ̀ mi ní. Ẹ̀ṣẹ̀ ìran mi ní. Somebody lift your voice and begin to ask the Lord, the Lord God of heaven, to forgive those sins, every iniquities of my heart, every iniquity of my life, gbogbo ẹ̀ṣẹ̀ mi, èyí tí ò ń jẹ́ kí àdúrà mi gbà.
Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Whatever sin that will not allow my prayer to be answered. Ẹ sọ fún Jésù. Olúwa dáríjì gbogbo àṣírí mi. Father, forgive me all my sins. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà yẹn. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀ṣẹ̀ mi gbogbo. All my sins before you. Ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. Somebody pray that prayer. Ask the Lord, Jehovah God, forgive me my sins before you. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú Olódùmarè. Ẹ ká sọ fún Ọlọ́run alààyè. Olúwa dáríjì mi. Gbogbo àṣírédè mi. Olúwa dáríjì. Ask the Lord to wash away every iniquity. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ sọ fún Ọlọ́run alààyè sẹ́ pé kí Ọlọ́run kó dáríjì. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Ẹ pe orúkọ Jésù. Ask the Lord to forgive those sins, every iniquity of our heart. Gbogbo ẹ̀ṣẹ̀ ọkàn ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ sí ọ ní orúkọ Jésù. Gbogbo tó jẹ́ kó gbọ́ ohùn mi. Somebody pray and ask the Lord, that Lord Jehovah God, to forgive those sins right now. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí Ọlọ́run gbọ́ àdúrà wa. Ẹ ká sọ fún Ọlọ́run. Olúwa dáríjì. Olúwa dáríjì mi. Sọ fún Jésù. Olúwa dáríjì mi. Ask the Lord to forgive every sin of our heart, every sin of our life, every sin. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi. Olúwa dáríjì. Ask the Lord. Olúwa dárí àṣírí mi jì mí. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi. Èyí tó ní fi gbóhùn mi. Èyí tí mi ní fi rí ọ. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let your blood wash away my sin. Ẹ sọ fún Ọlọ́run. Let your blood wash away my sin. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Let your blood wash away my sin. Ẹ sọ fún Jésù. Let your blood wash away my sin. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ rẹ, ẹ sọ fún Jésù kó pa gbogbo àṣírí rẹ́. Every iniquity of my life. Gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tí ò ń jẹ́ ń rí ọ. Ẹ sọ fún Jésù gbogbo ohun tó ń jẹ́ kí n gbọ́, tó ń jẹ́ kí n gbọ́, tó ń jẹ́ o gbọ́ àdúrà mi. Ẹ sọ, let God, let's settle that with God. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa dáríjì mi. Tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ní bàbá èyí tí mo mọ̀ bẹ́ẹ̀, dáríjì mi. Ask the Lord, Olúwa dáríjì mi, àṣírí mi gbogbo èyí tí ò jẹ́ kí omi gbó kí n gbóhùn rẹ. Father, ask the Lord to settle that one today. Let's tell the Lord, that Lord God of heaven, to settle that one today. Olúwa yanjú eléyìí lónìí o. Ẹ̀ṣẹ̀ mi ni mo mọ̀ bẹ́ẹ̀, dáríjì mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run á jàre ẹ. Kò sẹ́ni tọ́lọ́run ò lè jàre ẹ. Kò sí nǹkan tó téèyàn go through, no matter what you are passing through in life, tí Ọlọ́run ò ní jàre rẹ. Yeah, I have a case before God. You can have a case before God by His word, pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. You can go before God, you have a case. Yes, I'm not saying someone cannot have a case before God. Once you discover the word of God, téèyàn máa rọ Ọlọ́run tó lọ bá Ọlọ́run, you have a case. Hallelujah. Do you understand what I'm talking about? You dàpé èèyàn lè ní ọ̀rọ̀ lẹ́nu níwájú Ọlọ́run. You have a case before God. I mean, báwo mo ṣe fẹ́ sọ náà? Like you have a chance, like when you present the word of God to him, tẹ́ bá fi tí yẹn bá fi ọ̀rọ̀ Ọlọ́run lọ, like because of God is not a man to lie. Ọlọ́run kì í ṣèyàn. So you have a case before the Lord when you present your case before him. Pé ìyẹn lè sọ, "Ọlọ́run, ó sọ ní ọ̀rọ̀ rẹ báyìí pé nǹkan báyìí láti ṣẹlẹ̀ sí mi." Yes, you have a chance by going before God and tell him about what you have said concerning your life, ohun tó sọ nípa ayé wa. Ṣùgbọ́n nípa èèyàn pé kéèyàn sọ pé torí ìyà jẹ mí jù, mo jìyà jù ní, mo ṣe kinní kan ní, èèyàn ní case wájú Ọlọ́run. Àìmọye tó jìyà, àwọn èèyàn ẹlòmíì jìyà kú, ẹlòmíì jìyà kú. Look at your life and look at what is around you. Go to ghetto, go to the slums and look what's going on there. Ìgbà mi wá wáyé ẹlòmíì pé bọ́lá ló dá ilé báyìí, ṣé ló ń bá Ọlọ́run fà? Ọlọ́run jù yàn lọ, Ọlọ́run jù yàn lọ, Ọlọ́run ju èèyàn lọ. You only have a case By the word of him. You discover the word of him and you present it to him. Pé Olúwa ò sọ báyìí fún mi. Ṣùgbọ́n pé ìyà ni Olúwa ẹ̀ gbé wá, pé ìyà ń jẹ mí ni, èmi ìwọ nìkan ní nǹkan kìíní kan, irọ́ ni gbogbo ẹ̀ o. Àmọ́ ẹni tó ń jìyà bẹ́ẹ̀ tó jìyà ju Olúwa ẹ lọ. Ṣé oúnjẹ ló sọ pé òrì tàbí nǹkan àìmọye. Kí lẹ́ni lè fẹ́ sọ? Ok, ìgbà tí wọ́n sọ yẹn, ok, ìwọ wá sọ̀rọ̀ ní tiẹ̀. Ìyàn tó pa ẹnu mọ́ ni. But you have a case by presenting the word of him, and that comes by revelation that you have the understanding ẹni tí Ọlọ́run jẹ́, ẹni tó sì jẹ́ sí ọ. Ó ti Olúwa sọ báyìí fún mi pé mi lè jìyà. Olúwa sọ báyìí fún mi pé ìyà jẹ nìkan báyìí, ìyẹn kí ìyà jẹ ayé rẹ. Èmi kọ̀ pé ẹni báyìí kú láìtọ́jọ́, ìyẹn kí èèyàn kú láìtọ́jọ́, ó lè kọ́ by going before the Lord pé Ọlọ́run dúró tọ̀rọ̀ rẹ nínú ayé mi, and you hold on to that word with him, you have a case. But pé èèyàn kàn sí pé mo jìyà, mo jìyà, mi kí akíní kan, ìyẹn ní kọ́kọ́ ẹni tó jìyà jù bẹ́ẹ̀ lọ ó wà. Ẹ pe orúkọ Jésù, Ọlọ́run Ísírẹ́lì, àní tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ mi ni tó lè mú ìjìyà ìfún mi. I want us to settle that one. Ẹ̀ ò tó ẹ pé yẹn ni, let's settle that one. Olúwa, tó ẹ pé ẹ̀ṣẹ̀ mi ni, dáríjì mi. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ ìwọ Ọlọ́run. Ó ní kí a lè máa bẹ̀rù rẹ. Ask him to forgive those sins of your iniquities. Olúwa, dárí àṣìdédé mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ tó fìyà jẹ mí, gbogbo ẹ̀ṣẹ̀ tó fìyà jayé mi yìí, gbogbo ẹ̀ṣẹ̀ tó fìyà jẹ ọmọ mi, ẹ̀ṣẹ̀ tó tì mí wọnú ipò yìí, bóyá ẹ̀ṣẹ̀ àìgbọ́ràn mi, àìgbọ́ràn mi kàáì màkàí ọmọ náà ńlá ní ó gbàdúrà ní orúkọ Jésù. Bàgódòbò ràkàtàgàdà, àìgbọ́ràn mi tó tì mí sínú ìyà lòkìtìrì màkàtàyàbà, ẹ̀ṣẹ̀ olùfisùn ni. Somebody ask the Lord that Lord should go over God to forgive those sins. Gbogbo ẹ̀ṣẹ̀ tó mú ìyà yìí wá, Olúwa dáríjì. Ẹ sọ fún Ọlọ́run alààyè ní kàyà bàbá, Olúwa ro tẹ̀jẹ̀ rẹ̀ ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa ro tẹ̀jẹ̀ rẹ̀ ní orúkọ Jésù. Màsó tó torí gàbà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ pọ orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ro tẹ̀jẹ̀ rẹ̀, alágbára, ro tẹ̀jẹ̀ rẹ̀, Jésù mi. Bàbá mímọ́, gbà mí lọ́wọ́ ẹ̀bi èṣù. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró. Óyá, óyá, ro tẹ̀jẹ̀ rẹ̀, alágbára, ro tẹ̀jẹ̀ rẹ̀, Jésù mi. Bàbá mímọ́, gbà mí lọ́wọ́ ẹ̀bi èṣù. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró. Ro tẹ̀jẹ̀ rẹ̀, alágbára, ro tẹ̀jẹ̀ rẹ̀, Jésù mi. Bàbá mímọ́, gbà mí lọ́wọ́ ogun èṣù. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró. Sọ fún Jésù, ro tẹ̀jẹ̀ rẹ̀, alágbára, ro tẹ̀jẹ̀ rẹ̀, Jésù mi. Bàbá mímọ́, gbà mí lọ́wọ́ ẹ̀bi èṣù. Tẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ lónìí. Olúwa, ro ti ẹ̀jẹ̀ kó tú mi sílẹ̀. Daddy, in the name of Jesus, Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ kó jẹ́ kí ìdààmú yìí dópin. Ó kú fún nǹkan kan ni. Jésù kò sọ pé kí n lọ kú lásán. Kò ní nǹkan tó wá ṣe láyé nìyẹn pé òun fẹ́ lọ kú, òun fẹ́ lọ kú fún kíni? Ó wá kú pé kó o lè yè ní. Ó wá kú, ó kú pé kó o lè là ní. Jésù ní pé òun máa kú pé nǹkan fẹ́ lọ kú. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ló ti ẹ̀jẹ̀ rẹ̀. Olúwa, ló ti ẹ̀jẹ̀ rẹ̀. Olúwa, ló ti ẹ̀jẹ̀ rẹ̀. Olúwa, ló ti ẹ̀jẹ̀ rẹ̀ lórí ayé mi. Olúwa, ló ti ẹ̀jẹ̀ rẹ̀ lórí iṣẹ́ mi. Olúwa, ló ti ẹ̀jẹ̀ rẹ̀ lórí ilé mi. Olúwa, ló ti ẹ̀jẹ̀ rẹ̀. Makadoli makuseke yaba. Kodori makuseke ni mokoto yaba. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ló ti ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ sọ fún Jésù dáadáa.
Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀ lórí iṣẹ́ mi. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀ lórí ilé mi. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀ lórí ilé mi. Kàdó tòró bàkú ṣàtàyàbà. Ẹ pé Jésù dáadáa. Ọlọ́run Ísírẹ́lì, ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀ lórí ilé mi sẹ́. Ẹ̀jẹ̀ Jésù kò tó lè máa kó parúsàdé. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Boko ń dayabagaba. Ẹ sọ fún Jésù. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀. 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 Pé Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Kò dórí àmàkàyàbà. Kò dórí màkúṣekeyàbà. Orúkọ Jésù dáadáa. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Sọ fún Jésù. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀ lórí ayé mi. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Mo kó ń dayàrá. Màyíké tólí makayaba. Ẹ gbàdúrà. Ẹ sọ fún Jésù. Láti kétéliàrà. Kòràmàkútó kólí makate. Sọ fún Jésù sẹ́. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ pè Jésù. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀ lórí ayé mi. Ẹ porúkọ Jésù. Ro ti ẹ̀jẹ̀. Àní gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run kó ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Ìdí tó fi kú pé kó lè kó ká ayé ẹni lè yè. Ìdí tó fi kú pé kó lè rọmọ bí láyé nìyẹn o. Pé kó gbọ̀rọ̀ ogun tó dénú rẹ mọ́lẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ sọ fún Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúà. Mo sọ pé tẹnìkan bá sọ pé kó gbàdúà, kó gbàdúà nìyẹn. Ẹ sọ fún Jésù, gbogbo tó dàbí àpáta ńlá tàbí gbogbo òkè, gbogbo tó dàbí ẹrù wíwo tàbí òkè ìṣòro lórí ayé mi tó wúwo jù, Olúwa, bá mi gbé e. Ẹnìkan gbàdúrà. Ohun tí mò ń wò yìí, mò ń sọ fún ọ ni. Olúwa, bá mi gbé ohun tó tóbi jù mí lọ tó wà nínú ayé mi yìí. Ẹrù tó jù mí lọ yìí, Olúwa, bá mi gbé. Ẹnìkan sọ fún Jésù. Olúwa, bá mi gbé gbogbo tó wúwo jù mí lọ yìí. Ohun tí ayé ọmọ mi ò lè gbé yìí. Ohun tí èèyàn bá ṣe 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 tí ò rí ṣe, tí ò ní solution fún, tí lójú kù ọwọ́ Ọlọ́run. Ẹ sọ, ohun tí mi lè gbé yìí, ọ̀run bá mi gbé o. Mọ́lọ́run lánàá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ sọ fún Jésù. Olúwa, mi lè gbé. Olúwa, bá mi gbé. Ẹ pe orúkọ Jésù dáadáa. Kàtàkàtó káyàbá. Ọmọlọ́run lánàá gbàdá. Lord should take the load. Gbogbo ẹrù ayé mi lónìí, ìwọ ìdààmú yẹn jáde, ìwọ àṣetì yẹn jáde. Gbogbo tó jù mí lọ yìí, ẹrù tí mo gbé títí tí, all this load, ask Lord to take the load of failure away from you. Olúwa, gbé ẹrù yìí fún mi. Gbogbo ẹrù àmúbọ̀ yìí ètí ayé mi ń gbé, ní orúkọ Jésù, gbogbo ẹrù àmúbọ̀ yìí, ẹ sọ fún Jésù. Olúwa, bá mi gbé. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, bá mi gbé. Take away this load from me. Somebody pray. Take away this load from me. Ẹ gbàdúrà. Take away this load from me. Sọ fún Jésù dáadáa. Take away this load from me. Ọmọ náà lànà gbàdúrà. Sọ fún Jésù. Ọlọ́run Ísírẹ́lì, ẹ gbé ẹrù yìí, gbọ́ ẹrù àìsàn yìí ní orúkọ Jésù. Ìwọ ẹrù àmúbọ̀ yìí, ọmọ náà lànà gbàdúrà kó sọ fún Ọlọ́run. Olúwa, take away this load from me. Somebody pray that prayer. Ọmọ náà lànà gbàdúrà yẹn. Take away this load from me ní orúkọ Jésù. Olúwa, gbé ẹrù yìí, ẹrù wíwo ayé mi yìí. Olúwa, gbé ẹrù wíwo ayé ọmọ mi yìí. Olúwa, gbé ní orúkọ Jésù. Gbogbo ẹrù wíwo ayé mi yìí, Olúwa, gbé. Ẹ sọ fún Jésù yìí. Olúwa, gbé gbogbo ìdààmú mi yìí. Sọ fún Ọlọ́run kó gbé ẹrù wíwo ayé rẹ ni. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo alágbára tó ní kó wọ ayé mi lọ́rùn, ìdí tí ọ̀tá fi gbé ẹrù síyàn láyé pé kéèyàn má lè tó ẹgbẹ́ ni. Ohun tó yẹ kéèyàn ṣe lákòókò kó má lè ṣe. Ẹni tẹ́rù ẹni tó gbé ẹrù tí ẹrù wà lórí ayé ẹ̀ kò lè tẹ́gbẹ́ ń sáré, ò lè sáré. The pace or the speed that the mates are going, you èèyàn ò lè sáré yẹn bẹ́ẹ̀. Ohun tó yẹ kéèyàn ní yẹn tí gbogbo èèyàn ní, you people, you may be earning the same salary. Àwọn kan sọ pé salary kan náà ni o, ẹnì kejì ò sì jalè torí pé ẹrù ò sí láyé ẹ̀ ni.
I'm not talking about responsibility. Sometimes I'm talking about ó rọ̀, Ọlọ́run kò fi ìrọ̀rùn fún ayé ẹ̀. Nǹkan ṣẹ́pọ̀ fún rere fún ayé ẹ̀. Responsibility tẹni ẹ̀ngán tẹ̀lé ju tolú ẹ̀ lọ. Gbà tó bá ka tiẹ̀ lẹ̀ pé à ilé báyìí, òun gbé ọmọ, òun ní ìyàwó, òun ní màmá, òun ní ẹ̀gbọ́n, òun ní gbogbo rẹ̀. Ó lè ju tolú ẹ̀ lọ. Ṣùgbọ́n torí pé kò ayé ò gbẹ́rù sáyé ẹ̀, òun náà ló máa gbẹ ló ṣé mo ṣe ra mọ́tò kan ní ìsìn ni. Àwọn abẹ́ ń jalè complain ni. Ìjalè àbí wá wo yóò pàṣẹ àṣẹ parí ilé wa tán ni. Àwọn ọmọ mi ṣe parí, wọ́n ṣe parí school ni. The same salary, the same salary ni. Ẹlòmíì ẹjọ́ dé orílẹ̀-èdè at the same time. Ẹjọ́ wọ̀lú kan, òun ló máa pẹ́ ṣe wọn kí wọ́n ti fún mi níwèé tèmi. Ẹ kí ló wí? Ẹ̀ẹ́dẹ̀jọ́ apply ni o. Báyìí yẹn gan lẹ fún wọn ní advice yẹn gan ló fún wọn ní advice mi lọ apply ń bẹ̀ yẹn. But ìgbà tó ń gbé wọlé wọn fóun okùn tó olú ẹ̀ wọn ló tì. Ẹ pé orúkọ Jésù, àní gbàdúrà sẹ́. Gbogbo ẹrù wo tí ayé gbèrú mi, gbogbo tó wúwo níwájú mi yìí, gbogbo tí ó kà mí láyà, ó ní cast my burden upon you because you care. Mo gbé ẹrù àṣetì wá síwájú ẹ. Olúwa gbà á. Ẹ̀yin ogun ọ̀run, ẹ finá sí. Ìwọ ẹrù àrọ́mọbí ìtúfẹ́ bà ìgbéyàwó mi jẹ́. Ìwọ ẹrù àrọ́mọ ránṣẹ́ yìí ní orúkọ Jésù tí ń ba àjọ mi jẹ́. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, màmá. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹrù tí ò jẹ́ kí àṣeyọrí jáde lórílẹ̀‐èdè yìí fún ayé mi. Sọ fún Jésù that Lord should take away that load. Gbogbo ẹrù wíwo, Olúwa gbé, Olúwa gbé, Olúwa gbà, Olúwa fínàsì. Ìwọ ẹrù àṣetì, ìwọ ẹrù àṣetì, ìwọ ẹrù àmúbọ̀, Olúwa fi àánú mú kúrò. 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 Ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi àánú mú kúrò. Gbogbo ẹrù àmúbọ̀ yẹn o, ní orúkọ Jésù. Gbogbo ẹrù tí ò jẹ́ kí n débi ògo mi kíákíá, èyí tí ò jẹ́ kí ọwọ́ mi tẹ̀ ẹ́, ní orúkọ Jésù. Gbogbo ẹrù tí ń bẹnu ayé mi, ní orúkọ gbogbo ẹrù tí mi gẹ́gẹ́ fà mọ́ra, gbogbo ẹrù tí mo gbé dání, ní orúkọ Jésù, àfọwọ́fà, ó yá, ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà. Gbogbo ẹrù tí ọ̀tá tì bọnú ayé mi, Olúwa gbé kúrò. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà. Orúkọ Jésù, Olúwa gbé gbogbo ẹrù yìí. Take away this load. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà kó sọ fún Jésù lọ́wọ́rọ́. Gbogbo ẹrù àṣetì, gbogbo ẹrù àmúbọ̀, ó yá, Olúwa gbé jáde. Olúwa gbé. Ẹ gbàdúrà ni, sọ fún Ọlọ́run alààyè. Gbogbo ẹrù tó wà ní ayé mi, gbogbo ẹrù ogun ìran, ní orúkọ Jésù. Gbogbo ẹrù àjogúnbá, ní orúkọ Jésù. Gbogbo ẹrù nú ẹ̀jẹ̀ that transfer to you, ìtàn gbé fún ọ pé kó gbà kó má gbé kiri, ní orúkọ Jésù. Gbogbo ẹrù lé bàbá, gbogbo ẹrù lé ìyá, èyí ń bá ayé mi kiri, gbogbo ẹrù náà jọ, ní orúkọ Jésù, láàárín ọ̀rẹ́, ọmọ náà ńlá ló gbàdúrà. Níbo ló wà sẹ́? Ẹ fi orúkọ Jésù. Olúwa fi iná sí. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fẹ́ kó gbàdúrà èyí tí ìyanu ó fi ṣẹlẹ̀. Ọlọ́run lè sọ pé òun ò ní ṣe kinní yẹn o. I want you to know that Ọlọ́run lè sọ fún yàn pé òun ò ní ṣe. Hallelujah. I can two people in the Bible that tó béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run, tọ́lọ́run sọ pé no, òun ò ṣe, òun sorry, gbàgbé tó wáyé pé nǹkan tó ń sọ yẹn, gbàgbé ń pa ẹ̀, kò lè ṣẹlẹ̀. Mósè bí, ṣùgbọ́n at the end Ọlọ́run ṣe pàpà dá Mósè náà lóhùn. Mósè sọ fún pé jẹ́ kó náà tiẹ̀ fẹsẹ̀, jẹ́ kí n tiẹ̀ wọ ọbẹ̀ kí n wò ó, jẹ́ n délẹ̀ lérí yẹn. Ọlọ́run sọ fún pé ah, pé tó bá pọ̀ ọ̀rọ̀ lérí yẹn ló ń sọ, o lè débẹ̀, o gbàgbé ẹ̀, o lè débẹ̀. Yan Joshua ló máa mú wọn débẹ̀, o ló máa o lè débẹ̀. Ìkíní ni ó bèrè, ó gbàdúrà dáadáa, Olúwa jẹ́ kí n délẹ̀ lérí, jẹ́ kí mi náà bá wọn wọ bẹ̀. Ọlọ́run ló ti o lè débẹ̀ torí ò pọn mi lé ìṣojú àwọn èèyàn. Ṣùgbọ́n ṣe Mósè yẹn náà ní orí òkè transfiguration tí ìyípadà tí Jésù kó àwọn mẹ́ta lọ sí, Mósè yẹn dúró sórí òkè yẹn, òun náà wà ń bẹ̀, ó fara hàn bẹ̀, ẹ́ ó wà ń bẹ̀. Mósè, Ọlọ́run gbọ́, ó gbọ́, Ọlọ́run pàpà gbọ́ kẹ́yìn.
Jésù pè jáde, ó sì wà ń bẹ àwọn mẹ́ta, Elijah, Mósè, lórí òkè yẹn náà ló dé sí. Ó fẹsẹ̀ tẹ́ àbí ó tẹ̀bẹ̀? Ó tẹ̀bẹ̀. Ṣùgbọ́n ó béèrè lọ́wọ́ Ọlọ́run náà, sọ pé tí Paul náà, we don't know what is going on. The theologians don't really know exactly what is happening to him. Ó ní there is a thorn in his body, thorn in his body. Ẹ̀gún wà lára àwọn. Ó ní dẹ̀ bẹ̀ lọ́wọ́ Ọlọ́run ní ìgbà mẹ́ta níwájú Olúwa pé bá mú kíní kúrò. Olúwa sì sọ pé oore ọ̀fẹ́ mi tó fún ọ. My grace is sufficient for you in your weakness. Gbàgbé ń pa ẹ̀. Kó gbàgbé ń pa oore ọ̀fẹ́ yẹn, gbàgbé ń pa ẹ̀. Òun ò lè ṣe fún pé kó gbàgbé. Mi ìmọ̀ bọ́lá ti sọ fún ọ pé òun ò lè ṣe fún ọ. Tó o bá tí ì gbọ́ bẹ́ẹ̀, ó gbàdúrà tó fi ṣẹlẹ̀. When I was coming síbi àdúrà lẹ́ni, I was listening. He said you pray to things happen. Wàá gbàdúrà tí ó fi ṣẹlẹ̀ ni. Pé mo èèyàn á gbà á tí ó fi ṣẹlẹ̀. That's why you need to be a friend of God. Not ìgbà tí èèyàn ní ìṣòro. Ọ̀pọ̀lọpọ̀ bàtà ní ìṣòro la máa ń sọ fún, la máa ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Tọ́lọ́run bá rẹ̀ ti ṣe báyìí, alele ni alele eré tètè. Ọlọ́run máa padà wá, tí n bá tún ní mi máa wá. Ìjọba tó bá fẹ́ràn ẹ̀, ó jókòó, á ní kó lù ẹ̀ jókòó ni. Sit down there and learn a little bit from me. So èèyàn àdúrà, having friendship or fellowship with God, not because èèyàn bá ní ìṣòro. Ọ̀pọ̀lọpọ̀ ọbẹ̀ ṣe wà báyìí, ẹlòmíì ò ní gbàdúrà, ẹlòmíì kan gbà torí nǹkan tó fẹ́ gbà ni o. Àìmọye bẹ́ẹ̀. Mo ti rí ṣíṣe àwọn èèyàn o. So I know what I'm talking about. Àìmọye tí mo ti rí. Àgbàdo nǹkan á ṣẹlẹ̀ tán báyẹn, nǹkan tán nǹkan tí wọ́n máa sọ. Ṣùgbọ́n tó bá ń fẹ́ nǹkan yẹn, àárò pé bóyá, àárò pé bóyá pé wọ́n Ọlọ́run kan ní iwájú wọn jẹ́ kó bẹ́ẹ̀ ní excuse àwa bẹ̀rẹ̀. Ìgbà tó lọ́ọ́ bá ti rí kíní yẹn gbà, Ọlọ́run dẹ̀ máa ń wòran ni o. Ọlọ́run máa ń wòran ni o. Olúwa ti rán mi létí rí. Bẹ́ẹ̀ ni èmi náà ṣe rí, òun náà ṣe rí. Kò sẹ́ni tí ò ní ṣe rí nǹkan bẹ́ẹ̀ bọ̀ kò dáa. But Olúwa kò, Ọlọ́run ò fẹ́ o. Olúwa rán mi létí rí fúnra rẹ̀ pé ọmọ burúkú ni wọ́n mọ̀ yìí. You're bad, bad, bad. Ọmọ burúkú ni. Olúwa yóò rán ọ létí o. Yóò ẹ ẹ ẹ Olúwa ẹ Ọlọ́run á rán yàn létí. Ó kọ gbọ́ pé Ọlọ́run dákẹ́, kò yẹ kó dákẹ́. Ọlọ́run ò sọ̀rọ̀ sẹ́lómi, ó kọ̀ dákẹ́. Dídákẹ́ yẹn gan ló burú jù. Èèyàn ń ṣe nǹkan, Ọlọ́run dákẹ́. Ah ah ah. Tí yẹn bá ṣe ń gbóhùn Ọlọ́run, má ṣe lè mọ́. Ah, ìfẹ́ nìyẹn o. Má bẹ̀rẹ̀ sí kọ̀kọ́ra yíra. Kọ̀kọ́ra yíra lọ́jọ́ kan kó yíra pé ah, bàbá ó fẹ́ mi, ó ṣe sọ fún mi. Bọ̀tọ́ Ọlọ́run bá ti dákẹ́ tó ń wolú ẹ̀ràn ẹsẹ̀ pé nǹkan dénú. Tí wọ́n máa gbé má ṣe kínní yẹn. Ah, ìfẹ́ ni o. Kó kíyàn jí láàárọ̀ kó ní praise the Lord, hallelujah, I thank you Jesus. Mo tẹ̀ dúpẹ́ kó tiẹ̀ tí tó pé kí n má ṣe. Torí pé ó ń fi ìfẹ́ hàn nìyẹn. Òjò tó bá ti dákẹ́ sólú ẹ̀ pé máa lọ nǹkan dé. Ọ̀pọ̀lọpọ̀ kò ní ṣe pé torí pé òun fẹ́ nǹkan ló fi ń gbàdúrà. Àdúrà is the lifestyle of every child of God. I mean, it's a way to secure your life. It's a place of security. Ibi ààbò ní. Ibi ààbò èèyàn ní. Kò ṣe pé ibi olùbí ìṣòro nìkan. It's a place of your security. It's your lifeline. Tí yàn láti gbámú. Pé gbà tí nǹkan bá ṣẹlẹ̀ tán ní amasaka, ẹ gbàdúrà fún mi. Èmi ọ̀gá yìí tí gbàtara mi. Hallelujah. Ẹlòmíì àti fẹ́ fowó sí pé ẹ kì í rán àwọn kan tó máa ń fi owó gbàdúrà. Àwọn wo ni? Wọ́n fowó rẹ̀ mú mílíkì ni. Hallelujah. Mi tẹ̀ kí pé I will not apply that to you. Tẹ̀ pé okay, àwọn iye báyìí ni àwọn kan tó máa lọ tó máa fẹ́ ṣínú, iye kan báyìí ló máa fi owó ní transportation oríṣiríṣi. Hallelujah. Ẹ pe orúkọ Jésù, Ọlọ́run Ísírẹ́lì. Ẹ kó gun ayé mi wọlé sẹ́. Let this battle be over. Olúwa, ó yẹ kó gun ayé mi wọlé. Ohun tó ń dààmú ọkàn mi, mo gbé wá. Ohun tó wúwo jù mí lọ yìí, mo gbé wá.
Lórúkọ Jésù, Olúwa jọ̀ọ́ wọlẹ̀. Kàdáyà nana makusha káyà gàdàgàbà. Ẹ pe orúkọ Jésù, ohun tó ń dààmú ayé mi yìí. Ah, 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 thank you, my daddy. Ah, ah, thank you, my daddy. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ẹni tó fi màrìwò bí ọ̀pẹ, ewé ọ̀pẹ sí ewé ọ̀pẹ ni, Olúwa ká kúrò. Ẹ sọ fún Jésù, gbogbo tó ń dàbò ayé mi, mi mọ̀ tó mọ kíní tí mo rí o, ṣùgbọ́n mo mọ̀ pé ewé ọ̀pẹ rèé. Olúwa ká kúrò, Olúwa ká kúrò, Olúwa ká kúrò, Olúwa ká kúrò. Gbogbo bí ọ̀tá nú ayé mi sẹ́, Olúwa ká kúrò. Gbogbo bí ọ̀tá lórí ayé mi, Olúwa ká kúrò. Gbogbo bí òkùnkùn nú ayé mi, Olúwa ká kúrò. Ẹ pe orúkọ Jésù. Olúwa ká kúrò. Gbogbo ní tẹ́ kọjọ́ lọ tó ti gbọ́jọ́ mọ́ ọ lọ́wọ́. Someone that in any area that enemy have robbed you of your time. Gbogbo ẹ tó ti gbàjọ́, tó ti gba ọjọ́ mọ́ ní ọwọ́, tó ti gba ọjọ́ lọ́wọ́ ẹ̀, that you have been robbed of your time. Èyí tó ti jà ọ́ lólè àkókò. Ẹ pe orúkọ Jésù, gbogbo ibi ènìyàn ní ayé mi, bàbá. Olúwa ká kúrò. Can you pray? Ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára tó ti gba ọjọ́ mọ́ mi lọ́wọ́, that have robbed me of my time. Èyí tó ti jà mí lólè àkókò mi. Ah, ọmọ náà lanu gbàdúrà. Ṣé ń tán jà lólè 20 years? Mélòó tún kù mẹ́rin ọdún ẹ̀? Ah, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo táyé dàbò ayé mi o, tó ti jà mí lólè àkókò. Ẹ pe orúkọ Jésù. Olúwa ká gbogbo bí ọ̀tá kúrò. Olúwa dá àkókò padà fún mi. Ibi tí ọ̀tá ti jà mí lólè àkókò, ibi tó dàbò ayé mi. Ọmọ náà lanu gbàdúrà. Gbogbo tó dàbò ayé ọmọ rẹ, ní orúkọ Jésù, Olúwa ká kúrò. Ibi tó ti jà mí lólè àkókò, ẹ sọ fún Jésù. Olúwa dá àkókò mi padà fún mi. Ibi tó ti jà mí lólè àkókò, ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, tí ò bá jẹ́ pé Ọlọ́run dá Sára, kò bá yàgàn kú. Àkókò ti lọ ọmọ lọ́wọ́. Níbo ló ti fẹ́ bí? Time òun kẹ́ mọ̀ pé time ti lọ. Àkókò ti lọ. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Àkókò ti lọ ọmọ lọ́wọ́. Sára, àkókò ti lọ ọmọ Sára lọ́wọ́ o. Lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ máa ń mú nǹkan mọ́ lára. Hallelujah. Tí fún òun ló tẹ initiate ẹ̀ náà, but it's okay. Tó lè pé àkókò ti lọ. Ó yá bàbá, àkókò. Hallelujah. Bẹ́ẹ̀ ni, ẹ porúkọ Olúwa, dá àkókò padà fún mi. Olúkàkú, Ọlọ́run ní ọjọ́ tó wà lórí olúkàkú. He said, "My years have written in your book." Ọjọ́ tí màá lò láyé wà níwájú Ọlọ́run báyìí. Kò strange sí Ọlọ́run. Ọjọ́ tẹ̀yìn náà máa lò láyé, gbogbo nǹkan bí Olúwa jẹ́ kẹ́mi mi gùn, ẹ̀bẹ̀ ni. Ṣùgbọ́n níwájú Olúwa, Ọlọ́run wo ọjọ́ yẹn báyìí. Hallelujah. Olúwa jẹ́ kẹ́mi mi gùn, Olúwa jẹ́ kí n dàgbà, kí n dògbò. Ẹ̀bẹ̀ ló èèyàn ń bẹ̀. Mi sọ pé Ọlọ́run ò lè change ẹ o. I'm not saying that. But àdúrà tó máa gbà tí yẹn á fi bèrè pé Olúwa change ẹ, kò strange sọlọ́run. My prayer that I'm gonna ask 10 years, ní 10 years, ọdún 10 tó ń bọ̀ nísìnyí, kò strange sí Ọlọ́run. Ọlọ́run mọ tí màá béèrè. Bẹ́ẹ̀ ni mo sọ. Ọlọ́run mọ ipò tí màá wà in next 10 years, 20 years or something like that. Ó sì mọ ohun tí màá sọ jáde lẹ́nu sóhun. But he gave every one of us chance of coming to him. Kò strange ohun tá à ń gbà lálẹ́ ní àdúrà tá à ń gbà lálẹ́, kò strange Ọlọ́run. Ó ti mọ̀ bàbá tí wọ́n ti bí wa ló mọ̀ pé àkókò máa wà ní èní. Èní ní 25, pé àkókò báyìí lọ́jọ́ báyìí, arábìnrin tàbí arákùnrin á wà wájú òun, á sì sọ nǹkan báyìí fóun. Is it not the word of God that all knowing and God Almighty? Hallelujah. The omniscience of God knows everything, knows about your future, knows about your life. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run dá àkókò padà fún mi. Gbogbo agbára, gbogbo ibi tí ọ̀tá ti jà mí lólè àkókò that has robbed me. Mo tó yẹ kéèyàn ṣe 10 years ago tí ò tí ì rí ṣe dè ní, mélòó wá kù? Mélòó kù? Gbàtí ọ̀tá bá ti ja, tó bá ti ja 10 years nínú ibi tó yẹ kéèyàn ti ṣe 10 years ago tí ò tí ì ṣe, àbí kó tó yẹ kó ti ṣe lógún ọdún tó ò tí ì rí, mélòó wá kù? Àgbàtọ́lọ̀ bá dá àkókò yẹn padà ní o. Lèèyàn sì lè recover o. Tọ́lọ́run ò bá dá padà, Dáfídì sọ pé kànáírì ohun tó fi gbogbo ọjọ́ ayé ẹ̀ ṣe, ọ̀tá jà lólè lọ́jọ́ kan. Níbo lòun ti fẹ́ bẹ̀rẹ̀?
Gbogbo wọn sunkún nígbà láti fẹ́ bẹ̀rẹ̀. Dáfídì, ọmọ ti gbé ọmọ náà, ti gbá ya lọ, gbogbo èrè, ìwọ nìkan ló kù báyìí. Níbo ló ti fẹ́ rí ìyàwó? Níbo ló ti fẹ́ rọ́mọ báyìí? Níbo ló ti fẹ́ rí ló fẹ́ rí gbogbo ẹ̀? Wọ́n ti Ọlọ́run pé, "Don't worry." Ó lọ bá Ọlọ́run pé, "Dá àkókò padà fún mi. Ohun tí mo fọ́gún ọdún ṣe, èyí tí ọ̀tá jà mí lólè ẹ̀." Ìwọ tó ti ṣiṣẹ́ lẹ́nu iṣẹ́ yẹn, ìwọ tó ti ń ṣe látijọ́ yẹn, tíṣẹ́ yẹn ò mú kankan jáde wá, tó fogún ọdún ṣe, tí ọ̀tá ń jà ọ́ lólè. Ẹ pe orúkọ Jésù. Ilé àmàkúlà àmàkúsàtè, ibi tó yẹ kó o ti wọlé ọkọ tí ọ̀tá ń jà lólè àkókò yẹn, ìnànànà mélòó ló tún wá kù? Ẹ pe orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, ìlíà máìlì màkóríà sáìlẹ̀kítàlíà mẹ́rin màkúlẹ̀ bẹ́ẹ̀ kó ń bẹ̀rù sàkàtà. Olúwa dá padà fún mi. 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 Olúwa dá padà fún mi ní orúkọ Jésù. Ibi tí ọ̀tá ti jà mí lólè àkókò, ní orúkọ Jésù. Níbi tí ọ̀tá ti jà mí lólè àkókò, ẹ sọ fún Ọlọ́run alààyè ní orúkọ Jésù. In any area that enemy have robbed me of my time, ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Olúwa dá àkókò padà fún ọmọ mi ní orúkọ Jésù. Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Ask Lord to restore the time, the years ní orúkọ Jésù. Ibi tí ọ̀tá ti jà mí lólè àkókò àti bímọ láyé ní orúkọ Jésù. Ọmọ tó yẹ kó ti máa pè ọ́n girama màkóná yẹn náà makasakata mekori moko perukọ tẹgabọ. Ẹ bí orúkọ Jésù. Oyè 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 oyè. Ibi tó jà mí lólè lẹ́nu iṣẹ́ ní orúkọ Jésù, lẹ́nu iṣẹ́ tó fo tó ń ṣe lójoojúmọ́ tí ò tí ì mú nǹkan kan jáde wá, ilé ò tí ì kọ́, ilé ò tí ì rà, ọkọ̀ ò ní. Ẹ bí orúkọ Jésù. Alágbà tó ń jà lólè àkókò àṣeyọrí ní orúkọ Jésù, that is robbing me of my time, Olúwa bá wí lórí ayé mi. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Nínú ayé mi, Olúwa bá ọ wí o. Óyá óyá, Sátánì, jáde, jáde, jáde. Óyá, sọ fún Jésù. Olúwa bá ọ wí o. Janet, gbàdúrà. Sátánì, Olúwa bá ọ wí o. Óyá óyá, nínú ayé mi, óyá, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ọba ògo bá ọ wí. Olúwa bá ọ wí o. Ó Sátánì alágbára, Olúwa bá ọ wí o. Ó nínú ayé mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ọba ògo bá ọ wí. Olúwa bá ọ wí o. Sátánì, ó Olúwa bá ọ wí o. Nínú ayé mi, ó Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ọba ògo bá ọ wí sẹ́. Olúwa bá ọ wí o. Sátánì alágbára, ó nínú iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Lórí ọmọ gbogbo, Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Nínú ayé mi, Olúwa bá ọ wí o. Ah, Sátánì, jáde, jáde, jáde. Láàárọ̀ mo gbàdúrà, mo ní ẹnìkan pé bí kándù báyìí Ọlọ́run tan ìmọ́lẹ̀, ṣùgbọ́n mo tún rí ìmọ́lẹ̀ yìí, ṣùgbọ́n ìmọ́lẹ̀ tí mò ń wò yìí ó yàtọ̀ sí ilé ìtàárọ̀. Ìmọ́lẹ̀ tí mò ń wò yìí, this is a different light, ó yàtọ̀ sí ẹnìkan. Láàárọ̀ mo ń gbà pé Olúwa sọ pé òun tan ìmọ́lẹ̀ ayé rẹ̀, ó sì tàn, mo gbàgbọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìmọ́lẹ̀ tí mo tún wá ń wò yìí, ìmọ́lẹ̀ yìí òun ó yàtọ̀ sílé ti àárọ̀. Ẹ wá porúkọ Jésù. Ohun tí ọ̀tá máa ń lò tó máa fi ń wo ògo ayé ẹni, Olúwa bàjẹ́.
Olúwa, ohun tí ọ̀tá máa ń gbé sọ́wọ́ tó máa fẹ́ mọ ìrìn àjò ẹ, tó máa fi ń lò, tó bá ti wò ó, Olúwa, bá mi bàjẹ́ lónìí. Gbàdúrà dáadáa. Ohun tí ọ̀tá máa ń lò, gbogbo iṣẹ́ ọ̀tá nínú ayé mi tí ọ̀tá máa ń lò láti wo ògo mi, tó bá fẹ́ wo nǹkan, tó bá fẹ́ wo, Olúwa, bá mi pa iná yẹn. Iná tí ọ̀tá máa ń lò láti wò mí, tó bá ti tó máa fi ń mọ ìrìn àjò mi, títí ọ̀bá tó bá ti mọ ìrìn àjò, wọ́n fẹ́ ràn lọ́wọ́ o, wọ́n ti fẹ́ ràn lọ́wọ́ o. Èṣù kò mú gbogbo, ó máa ń wádìí ni. There's a two different things: kéèyàn wádìí nǹkan tàbí kó mọ̀. Ọlọ́run mọ̀, èṣù máa ń wádìí ni. God knows everything, ṣùgbọ́n èṣù ó máa wádìí, ó máa wádìí. Wọ́n ti gbé ẹnìkan, ó ń wádìí Jésù káàkiri ni. Ẹ gbọ́, ta ló wà? Níbo ló ti bí? Níbo ló máa ti bí? Níbo? Ẹ gbọ́, òun máa ń wádìí nǹkan ni, kò mọ ohun gbogbo. Èṣù ò mọ everything o, ṣùgbọ́n ó máa wádìí. I throw many things at you. That's why we have thought that you have many thoughts to gain many things from you. Kò mọ ohun gbogbo, ṣùgbọ́n Ọlọ́run mọ ohun gbogbo. Ọlọ́run ò kì í wádìí. Kí ló fẹ́ wádìí fún? Kó tó ṣẹlẹ̀, ó ti mọ̀. Ẹni tí nǹkan tí yóò mọ̀, tí yóò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ń wádìí ẹ̀. Ta ló gbé ẹni tó gbé kinní yẹn rèé? Ta ló gbé ẹni tó ṣe kinní yẹn rèé? Ọlọ́run mọ̀. Kó tẹ̀ tó ṣẹlẹ̀ ló ti mọ̀. Ṣùgbọ́n èṣù ó máa wádìí, abẹ́sẹ̀ wádìí ògo, abẹ́sẹ̀ wádìí níbo ló ti máa jáde. Wọ́n nílé bàbá ẹ̀ ló ti máa wá. Wọ́n lára obìnrin ẹni ògo yẹn máa ti jáde. Wọ́n náà máa kọ́kọ́ ni ìwé wọ́n bẹ̀ náà àwọn ọmọ yẹn. Èṣù máa ń wádìí nǹkan ni láti bà ayé yẹn jẹ́. Ṣùgbọ́n Ọlọ́run Ísírẹ́lì, òun mọ ohun gbogbo ni, kò ní kó wádìí. He knows of things. Ẹ pe orúkọ Jésù. Ohun tí ayé máa ń lò láti wò mí, ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run ohun tí ayé tó bá gbàdúrà dáadáa, àdúrà rẹ rèé o. Tó bá lè gbà á, ogun yóò sì ṣẹ́, wá sì rí ọwọ́ Ọlọ́run. Gbogbo tó máa ń kó eré mọ́ ayé ẹni lára, ìkàlà màkúsọ tólia, gbogbo tó máa ń pa nǹkan dà lìpọ́ọ̀rù mọ́kọ́ táyé kapalia, gbogbo tó máa ń kó eré mọ́ ẹ. Mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo rí ejò tó ń paradà. Ìkàdá yìí màkúṣe kéèlì màkàtà lòbrondo súkẹtẹ́lì mọ́kòtà. Ẹ sọ fún Ọlọ́run aláàyè, gbogbo ohun tí ọ̀tá máa ń lò láti wo orí ayé mi, ohun tí ọ̀tá máa ń lò láti wo ibi tó ń wo, tó máa fi ń ṣọ́ mi, tó máa fi ń wo ìgbésẹ̀ mi, tó fẹ́ wo ẹni tó fẹ́ ràn mí lọ́wọ́, tó fẹ́ wo ibi tí mo máa dúró sí, gbogbo ohun tí ọ̀tá máa ń lò tó máa fi ń wo ohun tó ń bọ̀, ohun tó ń bọ̀ wá bá mi, ní orúkọ Jésù, ohun tó fẹ́ ṣe fún mi, ibi tí mò ń lọ, ibi tí mo fẹ́ dúró sí, ẹ pe orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, Olúwa bàjẹ́, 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 Olúwa bàjẹ́. Ẹ pe orúkọ Jésù. Gàdágo gàdàgàbà. Sọ fún Ọlọ́run alààyè ní orúkọ Jésù, gbogbo tí ọ̀tá ń lò yẹn, tó máa ń lò, tó máa ń bẹ lọ sí interview yẹn, tó máa ń bẹ ń ṣiṣẹ́ yẹn, ní orúkọ Jésù, bá fẹ́ bí tí àkókò ìgbéga bá fẹ́ dé, ètò fẹ́ yí dànù mọ́ ẹ lọ́wọ́, ní orúkọ Jésù, ètò máa fẹ́ ń bẹ lójú àlá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹlòmíì tó bá ti lálàá, tó bá ti pòun fẹ́ lọ ṣe nǹkan, tó bá ti lálàá bẹ́ẹ̀, tó bá ti lálàá nǹkan, ó ti mọ̀ pé failure ni. Báwo ẹni yẹn ṣe mọ̀ pé nǹkan fẹ́ ṣẹlẹ̀? Mo ti gbọ́ dáadáa rí o. Tó bá àti lálàá pé ó fẹ́ lọ ṣe nǹkan rí, àlá tí mo wá láàyè, mo tuntun lálàá yìí, kí ni yóò lè bọ́ sí? Ṣe é sọ fáwọn èèyàn ni? Àmì òkú sọ fẹ́ni kankan o, mi sọ fẹ́ni kankan o. Ó ní kí tẹ̀ má sọ fún èèyàn kan. Mo tẹ̀lé bí kí n lọ ṣe, kí tẹ̀ má sọ fẹ́ni kankan ni bí kò lọ ṣe kẹ́ni kankan má gbọ́. Má gbọ́ rẹ̀, ò sí nǹkan tó jẹ́ bí wọ́n ti mọ ibi tó ń lọ. Hallelujah. Mo ní ẹnìkan, mo sọ fún wa, mo ní ẹnìkan ó lọ sílé àmọ́ ẹni wọ́n ra lẹ̀ síbí. Ó tí ó àwọn tó máa pa òun, wọ́n wà ń bẹ̀ yẹn, àwọn tó ń jẹ̀yàn òun ò lè wá lé àyè nípa wá àní wá lé, kò sí nǹkan kan. Ó tí ò ní wá jẹ́ kí n fi hàn ẹ́. Níbo ló, kí ló ń wò yìí? Yàrá wọn ní pálọ̀ wọn, àwọn ọmọ wọn ní òun wò yìí nà ní níbo níbi tó ń wò yìí, níbo ni bí ìjọ lójú ẹ̀?
Ilé òun l'Amẹ́ríkà rè náà. Ó jọ ilé ẹ̀ l'Amẹ́ríkà. Àwọn wo ló ń ṣeré nínú living room yẹn? Àwọn ọmọ rẹ̀. Àní mo ní kó wálé, kó wá ra lẹ̀, kò sí nǹkan kan. Àwọn wọ́n rí ẹ̀. Gbogbo àwọn tó ń ṣọ́ ayé ẹ̀ tó ṣọ́. Wà ní wàá ra lẹ̀, kó wá kọ́lé, kò sí nǹkan kan. Kò sí nǹkan kan nínú àwọn náà tó agbára tó fi ń dáàbò bo ẹ̀ náà yóò fi jẹ́. Bẹ́ẹ̀ ní gbò bá yá. Agbára tí èèyàn fi tó bá àfi tó bá jẹ́ agbára Ọlọ́run nìkan ló kù. Pé èèyàn kan pé èèyàn fi agbára kan, màmí ní nǹkan, màmí lẹ́gbẹ́, màmí gíníkà gíníkà ẹni ẹyẹ, nǹkan yẹn náà yóò fi jẹ ìlú ẹ̀ ń bò báyà. Èṣù máa dojú kọ ara wọn ni, wọ́n máa jẹra wọn ni. Bẹ́ẹ̀ náà ló sọ bẹ́ẹ̀, ó ní wọ́n á mú ẹ̀jẹ̀ ara wọn. So agbára kan ní ìmọ̀ ẹ̀jẹ̀. Jésù lè béèrè ẹ̀jẹ̀ nígbà tó ń fi ẹ̀jẹ̀ rẹ̀ fún ọ. Ẹnìkan ni ò lè béèrè ẹ̀jẹ̀ tiẹ̀ torí pé òun ti fi ẹ̀jẹ̀ tiẹ̀ fún ọ. Kò ń ṣe. He can never ask of your blood because he gave his own blood for you. Kò lè béèrè ẹ̀jẹ̀ tí ọmọ rẹ̀ wá fọ ọmọ ẹ̀ di. Ọlọ́run ò lè sọ torí pé òun ti fi ọmọ tiẹ̀ di, kò lè béèrè tiẹ̀. Ṣùgbọ́n Sátánì á béèrè tolú ẹ o. Téèyàn bá gbé á béèrè jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni Sátánì á béèrè jù bẹ́ẹ̀ lọ. Ìyẹn ni kéèyàn mọ nǹkan téèyàn fi ṣe agbára. Ọ̀pọ̀lọpọ̀ bó ṣe ń gbà, ẹlòmíín ń gbàdúrà gan, nǹkan tó wà lábẹ́ bẹ́ẹ̀dì ẹ̀ yẹn ó lọ jù nù. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Pásítọ̀, ó máa fi kí máa fi ṣe kinní kan múlé tutù ní ilé rẹ̀, ó ní tutù. Hallelujah. Mo ń bẹ́ nìkan wí o. Ẹ rò pé mò ń sọ̀rọ̀ lásán àbí? Wọ́n ní kí n bá múlé tutù ní múlé tutù. Gbogbo nǹkan míì tí yẹn gbé wọlé ńgbà míì, ó ń kó ibi wọlé, ó ṣílẹ̀kùn fún ọ̀tá. Wọ́n gbé fún ọ láti máa fi ṣílẹ̀kùn ni. Hallelujah. Ohun tó ń ṣílẹ̀kùn ayé rẹ nu ló gbé tira wọn. Ah, wọ́n dẹ̀ ní kí n tọ́jú kíní rẹ̀ dáadáa. Wọ́n ní kí n tọ́jú kíní rẹ̀ dáadáa. Wọ́n ní kí n take care o. Wọ́n ní kó take care. Bẹ́ẹ̀ ni wọ́n ló máa ń fa eré wá ni. Wọ́n máa ń fa eré wá. Wọ́n ló máa ń fa eré wá fún ọ. Ó ń ṣílẹ̀kùn ni, kò fa eré wá. Hallelujah. Ìmọ̀rẹ́ tó ti fà fún ọ lájọ tó ti gbélé ọ lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù àníṣẹ́. Olú Ọlọ́run Ísírẹ́lì, gbogbo ohun tí ọ̀tá ń lò láti ṣọ́ ògo mi sẹ́, gbogbo àwọn tó yí mi ká, àwọn ẹni ẹ̀jẹ̀, àwọn ẹni ìka ènìyàn, àwọn tó ń wò tó wúre pẹ̀lú ẹ̀, àwọn tó ń wò mí tí ò wo ògo pẹ̀lú mi, àwọn tó ń wò mí tó ń wáyé ọmọ mi tó ń wo yanu pẹ̀lú ọmọ mi, gbogbo àwọn tó ń wò mí pẹ̀lú ìyà, gbogbo àwọn tó ń wo ayé mi pẹ̀lú ẹ̀gàn, gbogbo àwọn tó ní kó má bọ́ sí wọn, gbogbo àwọn tó ń wò mí kó má ṣe ṣe, ìwọ kìnìún ẹ̀yà Júdà, ó yá, ó yá, ó yá, bá mú ọ lónìí. Ó yá, ọmọ Ọlọ́run lánàá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gàdàdàgàdà gàdógódógóbò làkàdàgàrà. Gbogbo àwọn tó ń wò mí ìkàkàkà, tó ń wo ìyàmọ́nú ayé mi, gbogbo ẹni tó ń wò tó ń wògo pẹ̀lú ẹ, tí ò wo ìyanu pẹ̀lú ọmọ rẹ sẹ́, ẹni tó wò pé kó o ṣubú, ẹni tó wò pé kó o lulẹ̀, gbogbo àwọn tó ń wo ògo ayé rẹ pé kó má fún ọ, pé ẹ má fún o, ẹ má jò ó ṣe o, wọ́n ń wò ọ́ ṣùgbọ́n ibi wọn fi ń wò ọ́, Olúwa dójú tì wọ́n. Gbogbo àwọn tó wò mí fún ìṣubú, gbogbo àwọn tó wo ayé ọmọ mi fún ẹkún, ní orúkọ Jésù, Olúwa dójú tì wọ́n. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo ọwọ́ àjèjì lè jáde. Arábìnrin kan ó bá, kò yẹ pé wọ́n ní o, kò yẹ pé wọ́n ní arábìnrin yìí mo mọ̀ dáadáa ní o, kò yẹ pé báyà wọ́n ní pé àmì eléyìí mo mọ̀. Ó bá ọmọ school ẹ̀ lọ sí, ó bá ọmọ school ẹ̀ lọ sílé ni, ó bá lọ sílé ní àmọ́ wá lọ sílé wa náà, wá lọ lé wa, wá lọ lé wa. Mi àmọ̀ bóyá ó máa tó wá gbádùn báyìí, ìyẹn ni kò yé mi torí gbà so I left Nigeria, so I don't know much about her anymore. Gbà tó dòru, àwọn family yẹn jí, kí lè ilẹ̀ ń dánwò bí kò gbádùn mọ́. Bẹ́ẹ̀ ni kò gbádùn mọ́. Arákùnrin kan náà mo mọ̀ dáadáa, ní kejì náà fi nǹkan nà á. Ẹni tí ò ṣẹlẹ̀ ó wọ ayé ẹ̀ lọ. Èèyàn burú. Ayé tá wà yìí, ẹ bá sọ pé kò sí nǹkan, nǹkan wà o. Ẹ bá ní wọn, ẹ bá bẹ ayé Bíbélì gangan, mo sọ pé Bíbélì gangan ò sọ fún ẹ pé kò sí nǹkan. Pásítọ̀ kan wá sọ pé, "They are just deceiving you. You need to pray for that, all this." Pásítọ̀ yẹn kò ka Bíbélì rẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣùgbọ́n ohun tí màá kọ sọ ni pé Jésù olùṣègùn wà. There is a victory. Yeah, I hear many people, Africa, pastor. Sometimes I question it too. Sometimes I look at it, I just want to be fair and balanced and look at it. But I look at it that it's true, the battle is just there, whether you want to deny it or not. Ayé yìí ogun ni. And sometimes I look at it, yẹ pé àdúrà, Olúwa bá mi pa, Olúwa bá mi ṣe kíní kan, gbà tó béèrè títàn jẹ́ ó gbà á. And you have exercised all the right thing that you're supposed to do. Ó ṣe nǹkan tó yẹ kó ṣe, kò bọ́ sí náà. Hallelujah. Ayé ogun ni. Lórúkọ Jésù mọ́, ẹnìkan ti borí ogun yẹn, ó ní kó gba ìṣẹ́gun lẹ́nìí. Ó yá, gba ìṣẹ́gun yẹn. Àmín. Ṣàmín dáadáa. Lónìí, ẹnìkan ti borí ogun yẹn, ẹnìkan ti jàjà yẹn, ó wá ti borí. Ó rò pé ìwọ ikú, ìṣẹ́gun rẹ̀ dà? Ìwọ ìsà òkú, ó ti gba gbogbo agbára lọ́wọ́ ẹ̀. Jésù sọ pé ó ní gbogbo agbára ti fún mi láyé, tàbí gbogbo agbára wà lábẹ́ agbára rẹ̀, is under his feet. Kò sọ pé Sátánì ò lágbára, wọ́n ti fi gbogbo agbára fún mi, tàbí he has above all the power. Sátánì lágbára, ṣùgbọ́n Olúwa, agbára Ọlọ́run, agbára Sátánì tẹríba lábẹ́ agbára Ọlọ́run. Níbi tí agbára Ọlọ́run bá ti ń sọ̀rọ̀, agbára Sátánì máa ń tẹríba ni. Kò sọ pé Sátánì ò fún àwọn tí ò mọ Ọlọ́run, ẹran ẹran ni wọ́n, mẹ̀súyà ni, yóò fi mọ yóò fi mọ ṣé mọ́sà ni àbí yáàjì. Gbogbo ẹ̀yin tẹ̀ ń jẹ súyà, yóò fi yáàjì sí, yóò tún fi àlùbọ́sà sí, yóò gbé ẹnu yáyáyá. Fún àwọn tí ò mọ Ọlọ́run, súyà àti yáàjì rẹ̀ ní ata rẹ̀ ní yóò fi lò ó. Ṣùgbọ́n fún àwọn tó ti mọ Ọlọ́run, there is a victory. Ó ti fún wa ní ìṣẹ́gun. Ìṣẹ́gun yẹn ló fẹ́ fi lé ọ lọ́wọ́ lónìí. Ní orúkọ Jésù, ó yẹ gba ìṣẹ́gun. Àmín. Ṣàmín dáadáa mọ́ọ̀lì màkàí màsáìdà. Ní orúkọ Jésù, mayanda yóò nene nene màkà borobokotokoto kètèyà. Ní orúkọ Jésù, ó yẹ gba ìṣẹ́gun. Àmín. Ìkejì méjì, mo rò pé bẹ́ẹ̀ ebi ń pa mí ni mo fi ń rú ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mo rò pé no, kò ń ṣe bẹ́ẹ̀, torí pé I no much like it, not much. Cornflakes tó máa ń jẹ, ẹlẹ́ẹ̀kejì máa rí kinní rí o. Mo kọ́kọ́ rí lákọ̀ọ́kọ́, àbí bóyá torí pé ìyẹn mo kọ́kọ́ tì nù, ṣùgbọ́n tó pa lẹ́ẹ̀kejì mi ní kẹ́ má jẹ o, ṣùgbọ́n tó bá ti wá gbé wá fún ọ bí àlejò, ẹ yà sí mímọ́. Hallelujah. Mi ní kó má jẹ àpé pásítọ̀ yẹn ní kó má jẹ cornflakes mọ́ o, kó má jẹ cereal mọ́ o. I don't know what you are calling it, cereal or cornflakes. No, I think one is cornflakes, something like that. But the cereal won't be cornflakes yẹn tó máa ń fún àwọn ọmọ ẹ̀ tó máa ń fi mix yẹn. Tó bá ti gbé ní kẹ́ má jẹ, ẹ jẹ, ṣùgbọ́n tó bá ti dé kọ ẹni tó bá fi wá fi ṣe àlejò fún ẹ, yà sí mímọ́. Hallelujah. Ẹlẹ́ẹ̀kejì máa rí kíní alákọ̀ọ́kọ́, mo rò pé bóyá mi mo dẹ̀ ń rò bóyá ó wù mí jẹ ni, ṣùgbọ́n ó padà lẹ́ẹ̀kejì, mo ní, ah, ok, jẹ́ kí n sọ fún ọ. Hallelujah. Tó bá ti gbé wá fún ọ pé wọ́n pé kó lọ tó bá fowó ara ẹ̀ rà, it's okay, ṣùgbọ́n tó bá fún ẹ gẹ́gẹ́ bí àlejò pé àwọn gbé fún ẹ, mọ́mi kíní, mo kọ̀ rí kíní yìí dáa fún àwọn ọmọ yín, ah, mo fẹ́ ní kán lò pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù bá ń wọnú ẹ̀ lọ. Olúwa yà sí mímọ́, agbára jíǹde wọnú ẹ̀. Nǹkan tí mo ní mo bá lọ rà ń ta, it's okay, ṣùgbọ́n tó bá fi ṣe bí àlejò fún ọ pé àmú kan ní mo kọ̀ rí kíní yìí dá ní supermarket, mo ní méjì ńlé ni, mo ní pé káwọn ọmọ yín náà fi kàn fi gbé ọ̀hún pápápá. Orúkọ Jésù, kó Olúwa kó yà sí mímọ́. Kó sọ pé, Olúwa, mo ya kíní sí mọ́, ó di ẹ̀jẹ̀ rẹ lónìí. Àìpá yóò ní ká ọ. Ẹ orúkọ Jésù, Olúwa, mo bá ẹ sọ̀rọ̀, ayé mi o, látòní lọ, ayé mi kó gba ojútùú, ayé mi kó gba ojútùú. I want my life begin to move forward. Ayé ọmọ mi kó gba ojútùú. Olúwa, mo bá ẹ sọ̀rọ̀, ayé ọmọ mi lónìí, ayé ọmọ mi kó gba ojútùú. Ẹ pe orúkọ Jésù. Ai mọ̀káìlì mọ̀sáìrà. Sọ fún Ọlọ́run aláyè, iṣẹ́ mi kó gba ojútùú.
Ó yá, ó yá, ó yá, ó yá. Ayé mi gba ojútùú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mo wọnú àdúrà ẹ̀ wá, ọmọ mò ń wá. Mo fẹ́ kẹ́ bẹ̀ sọ fún Ọlọ́run. Ọlọ́run tó rán mi níṣẹ́ o, mọ̀ pé ó nídìí tó fi rán mi. I know that. Wọ́n bá sọ yẹn fún mi lọ́la, mo lè sọ yẹn. Ohun tí mo mọ̀, nǹkan tí mo mọ̀ ni pé, ah, mo ṣáà mọ̀ pé ẹnìkan sọ nǹkan kan fún mi, ó sì dá mi lójú, ó yé mi dáadáa. Àbí bóyá Ọlọ́run pè mí, àbí ìyẹn kọ́. Mo mọ̀ ní mo mọ̀ pé òun fẹ́ ṣe nǹkan kan ni. Ẹ gbọ́dọ̀ máa wá kẹ́ ẹ má wá rí ìyẹn tó wà tó máa wà concern pé ẹnìkan ò wá lè wá sínú àdúrà pé òun níṣòro báyìí, àkọlọ̀ wọn fọwọ́ lẹ́rán. Kò kí n lọ tún lọ wáṣẹ́ ṣe nìyẹn o, àbí àwọn èèyàn lọ wá nù àdúrà kan wá lẹ́ẹ̀rí. Ẹni táyé dà láàmú gbọ́dọ̀ wá kó mọ́ gbà tó ohun tó sọ pé ó fẹ́ ṣe nìyẹn, ohun tó sọ fún mi nìyẹn. Hallelujah. Ẹ gbọ́dọ̀ tó wọnú àdúrà ẹ wá kẹ́ sọ pé ẹ dé o, Olúwa gbà mí, kọlọ́run wa máa wòran. Kò pé nìyẹn. Ẹ sọ ẹni pásítọ̀ lọ wáṣẹ, lọ mú ọkọ́ àtàdá rẹ kó lọ rúkọ. Hallelujah. Ọ̀rọ̀ pé ò gbọ́ dáadáa, ẹ kí n tún lọ tún gbọ́. It's okay, no problem. Ìyẹn á tún gbọ́, ìyẹn lè má gbọ́ dáadáa. Gbà àbádà pé ọ̀rọ̀ yìí ó, àwọn tó ń wá ìwọ̀n rí nǹkan tó ń fẹ́ o. Èmi ò sì lèmi ọ̀gá tó ń túlẹ̀. Ó yẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa, mo wọnú àdúrà ẹ̀ wá pé kí n lè bímọ ní Olódùmarè. Olúwa, mo wọnú àdúrà ẹ̀ wá pé kémi náà lọ́kọ láyé ni o. Olúwa, mo wọnú àdúrà ẹ̀ wá kémi náà di onílé ni o. Olúwa, mo wọnú àdúrà ẹ̀ wá kí ọwọ́ mi náà tẹ ohun rere ni. Ẹ bẹ̀ sí sọ fún Ọlọ́run. Ọlọ́run gbọ́ ohun tán sọ o. Ẹ bẹ̀ sí sọ fún Ọlọ́run. Olúwa gbọ́ ohun tán sọ o. Ní orúkọ Jésù, Olúwa gbọ́ ohun tán sọ o. Olúwa gbọ́ ohun tán bẹ́ẹ̀ sọ fún Ọlọ́run. Olúwa, mo wọnú àdúrà ẹ̀ wá pé kí ayé mi dára náà ni. Mo wọnú àdúrà wá kí ọwọ́ mi náà tẹ ohun tí mò ń wá. Ẹ sọ fún Jésù. Olúwa gbọ́ ohun tán sọ. Ẹni máa Ísírẹ́lì gbọ́. Olúwa Ọlọ́run gbọ́. Olúwa gbọ́ ohun tó ń sọ sẹ́. Bàbá gbọ́. Ẹ bẹ̀ sí ṣe ohun tó ń sọ yìí. Ṣèbá àwọn èèyàn rẹ̀ rèé, wọ́n sì ti dé. Ó yá, lórúkọ Jésù, Olúwa gbọ́. Father, begin to hear them, O God. Gbogbo àwọn tó wọlé wá yìí, ní orúkọ Olúwa gbọ́. Ọlọ́run májẹ̀mú gbọ́ o. Ọlọ́run májẹ̀mú gbọ́ o. Ọlọ́run májẹ̀mú gbọ́ o. Ọlọ́run májẹ̀mú gbọ́ o. Ó yá, ó yá, ó yá, ó yá. Ọlọ́run gbàdúrà. Olúwa gbọ́. Ẹni máa Ísírẹ́lì gbọ́. Sọ fún Jésù. Káyàlámà kàtàyàbà kótókótókótó kàtà gédégédégédégédégé ayi makali masida. Ọmọlọ́run lánàá gbàdúrà. Lókàndá yamakusakaya kòtòmọ́bòròbòdégìyà seketeketeketege makombrado tekete mateni makusakayaba. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wàá gbọ́ ìròyìn ayọ̀. Ìròyìn ayọ̀ yìí, mo sọ pé fún gbogbo ayé rẹ ṣẹ́ ni. Alágbára tó mú ayé rẹ mọ́lẹ̀. Ẹni abẹ́jọ́ 3 sísìn, wàá gbọ́ ìròyìn ayọ̀. Hallelujah. Mo ní wàá gbọ́ ìròyìn ayọ̀ sẹ́. Ọlọ́run Ísírẹ́lì, àwọn èèyàn máa wí tí wọn níwájú ìwọ Jésù. Ìgbà àwọn tó sọ pé ó fẹ́ túlẹ̀ rí, àbí àbáwọn míì ń bọ̀ ni wọ́n ti dé. Àwọn tó fẹ́ gbàlà rí, tó fẹ́ fi ìgbàlà fún ayé wọn, wọ́n ti dé. Ṣèbí wọ́n ló níṣẹ́, èwo mo lè ṣe ń bẹ̀? Jésù, ìbí wọ́n la sọ̀rọ̀ ṣẹ́, èwo mo lè sọ tó lè ṣe àfi ohun tó o bá sọ? Kí ni mo mọ̀? Ìbí wọ́n ló níṣẹ́, wọ́n ní alágbára lórí ohun gbogbo. Jẹ́ kí gbogbo àwọn tó wọnú àdúrà yìí wá yanjú ọ̀rọ̀ wọn lónìí. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run alààyè tí máa ń gbọ́, tí sì máa ń ṣiṣẹ́, ó yẹ lọ ṣe ohun tó ń sọ yẹn. Ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn kó wá lẹ́nu ọpẹ́, kó padà pẹ̀lú ẹ̀rí ńlá láti fìdí ọ̀rọ̀ tiẹ̀ mọ́lẹ̀ pé ìwọ ni ẹni náà tó ń ṣe ìyanu tẹ́nìkankan ò lè ṣe, pé ìwọ lẹni náà tó bá pè, ó máa ń dúró tì ní. Jésù, jẹ́ kán rí bẹ́ẹ̀, jẹ́ kí ìyanu ẹ ṣẹlẹ̀. Ohun tán wí yẹn kó rí bẹ́ẹ̀ fún wọn. Alágbára tó tì tó ló tì tó ní kò ní ṣe ṣe, kò sí lágbára tó bá mi tẹ̀rí agbára yẹn bá.
Bá mi tẹ agbára, bá mi tẹrí agbára yẹn bá. Bá mi tẹrí agbára yẹn bá. Gbogbo agbára tó ló tì. Ẹ kò lágbára tó ìwọ. Bá mi tẹrí agbára yẹn bá. Gbogbo májẹ̀mú tó ló tì ní kó fa kó bàjẹ́. Ẹ gbogbo ọwọ́kọ́wọ́ ni kó mú kúrò. Ìwọ lolùwòsàn òde ọ̀run. Jẹ́ kí àwọn èèyàn yìí kó rí ìyanu yìí. Ẹ ò jẹ́ ká gbọ́ ìró ayọ̀. Níbi tá ti béèrè yìí, ọ̀run jẹ́ rí gbà. Wọ́n ti wá o. Bàbá yanjú ọ̀rọ̀ wọn. Jésù dá wọn lóhùn. Jẹ́ kán fi ayọ̀ lọ. Jẹ́ kán fi ẹ̀rí padà wá pẹ̀lú ìdùnnú. Gbogbo ògo bẹ̀ àti gbogbo ọlá bẹ̀ ni ìwọ ló ní o. Bẹ́ẹ̀ ló sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Ẹ̀yin ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó ṣe o. Ẹ̀yin ẹ dúpẹ́ lọ́wọ́, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe, bàbá mi ò mà ṣe. Ibi tọwọ́ tí ọwọ́ yẹn kó gba ìwòsàn, ọwọ́ yẹn kó gba ìmúláradá, ọwọ́ yẹn kó gba ìwòsàn, ọwọ́ yẹn kó gba ìmúláradá, ọwọ́ yẹn kó gba ìwòsàn, ọwọ́ yẹn kó gba ìmúláradá. Ẹ dúpẹ́ oore yẹn, dúpẹ́ oore yẹn. Pé ẹni máa Ísírẹ́lì ò ṣe, ìwọ ò ṣe, Olúwa ò ṣe, Olúwa ò ṣe, ọba tó ń gbọ́ àdúrà, ó ṣe o. Ẹ ò bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú lọ́la by God's grace, and I be saying it, please share it, make the help others in prayer by sending this prayer. Hallelujah. Ìyẹn ò lè kò cost anybody kankan o. Àbò náyàn lówó ni, kò náyàn lówó. And no, sometimes many of us, we don't want to look into the page and do it. I think I need to be a CID now and check your page. Yes, I check your page. Wọ́n pa bá ti ẹ bá ti pè mí ní ìsìnkú ní ẹ lọ sí Facebook yín. Kí lorúkọ yín náà? I see it. Ah, 00. Hallelujah. That you need to do it. Why not? Why you don't want to do it? Kí ló dé fẹ́ ṣe? Àpò gèdè ń bí. Oh my God. Orúkọ báyìí ò gbúdọ̀ sí lórí page mi. Oh my God. No, my God. Oh my God. Hallelujah. Just do it for God. Send us a message. You know, I know some people are doing it. You don't have to be on your page, but be a blessing to somebody. I know lórúkọ Jésù Ọlọ́run yóò fún ẹ ní ẹ̀rí yẹn. Mo pápá mi fẹ́ mọ bí tó ti ń gbàdúrà, mi fẹ́ mọ, mi fẹ́ káyọ̀ mọ nǹkan tí mò ń ṣe. You know, hallelujah. That's not the gospel. Go into the world to preach it. Àdúrà ó gbà. And I've been saying it that I'm going to get in some people, especially partner. Partner has the privilege. Don't let me down play the partner. Partner have the first privilege. Hallelujah. So don't say everybody. No, no. The partners have the first privilege because láìsí partner, but a lè ṣe nǹkan tá à ń ṣe. So they have the first privilege ní wọ́n. Bẹ́ẹ̀ ni mo sọ, I repeat it again. I will not downplay it anymore. Partner has the first privilege. Yes. Ẹni tó fẹ́ kí iṣẹ́ dàgbà lè yàn máa súnmọ́. So by God's grace, I'm going to be now. Maybe as from let's see, I'll begin to bring you in, and I say it can be impromptu prayer. Look, prayer, prayer. Ẹ pàdé mi ní one, ẹ pàdé mi bye bye. So mo lè má sọ one day ahead, but you just meet and we pray and we pray. Hallelujah. And I probably ask you to, mo tún lè sọ àwẹ̀ sí. Hallelujah. Pé so, but I just want you to pray. No worry, you don't have to, but if I say you should do it, but it's okay, you don't have to, but I want you to pray. Pé a máa gbàdúrà yẹn kí ìyanu ṣẹlẹ̀ ní. And that's the key to miracle. Oh my, and it's scriptural. I think somebody type push until something happen, right? Okay. So and scriptural. Ọ̀rọ̀ yẹn dàbí pé ọ̀rọ̀ èèyàn lásán, but ọ̀rọ̀ Bíbélì ni. Ẹ bèrè títí ayọ̀ yín àfikún. Tí tó máa fi fún yàn báyìí lọ́run ní kí wọ́n béèrè. Why? And you should, I think if you look many, why? Bí Ọlọ́run mọ̀ pé kí àwọn ọ̀tá ńgbà tó bá fẹ́ mú wọn máa ń gbà lọ́wọ́ èèyàn. Ṣùgbọ́n tó bá rán mi létí, ó fi mí sínú ìṣẹ́gun. You activate my power to at work. Prayer activate the power of God. No, the prayer activate the power of God until you have it. Yes. Àdúrà yóò gbà, ògo Olúwa yóò fara hàn ayé rẹ. Bẹ́ẹ̀ ni ẹwà Ọlọ́run yóò dúró, ojú òsì ní tì ọ́.
Láì lórúkọ Jésù lọ́wọ́. Àmín, àmín, àmín lórúkọ Jésù. K'Olúwa kó yomi ẹ sí mọ́. Gbogbo ẹni tó ń wá ọmọ àtẹni tó lóyún sínú àtẹlẹ tó ti bí, Sátánì ò ní lágbára lórí wọn. Ò ní sọmọ nù. Ẹ̀yin náà ẹ̀ ní sọnù. Ẹ̀ ní sọmọ kankan nù. À ní sọmọ nù. Àwa náà ò ní sọnù. Àbò dájú. Àmì yìí kọ́lọ́run kó sàṣìwá lára. Àmì ṣẹ́gun kó wà lára rẹ. Kójú wá ti rí ọ lónìí, kó ṣàánú fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. See you. God bless you. When I say see you, you know anything can happen. God bless you. Bye bye.